Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Thank God it's Friday. Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáláyé wípé a kú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀, bó ti jẹ́ pé látọjọ́ ajé òní gbogbo àti mọ́ta jérò láti mọ́ta jẹ́ gbọ́. Adéjọkẹ́ ló fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tí ọjọ́ tòní yìí. Ìfẹ́ tí Ọlọ́run ọba tó fi sára pẹ̀lú yín, òun òkùnkùn ní jẹ́ kó bàjẹ́. Èmi nìkan kọ́ ni mo wá sórí ètò, èmi pẹ̀lú ìkejì mi ni. Ẹ jẹ́ kí n fojú wọn hàn ní tààràtàrà, kán sì kí ẹ̀yin ara lé pé ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ sì kú gbìyànjú, ẹ kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ ní agbègbè yín.
Orúkọ tèmi náà ò yípadà, Tolúwalọ́pẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi. À ń kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lọ́sàn-án tòní. A dẹ̀ lérò pé ẹ ti ń múra láti lọ sóde àríyá tẹ ní lónìí láti lọ ṣe wẹ̀jẹwẹ̀mu, pàápàá fún òpin ọ̀sẹ̀ tí a tún bẹ̀rẹ̀ lónìí. A kí ẹ̀yin múmìnà, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí pé Mubarak Jimoh, pé ẹ̀mí yín tó ṣe tòní á ṣe ti ọ̀pọ̀lọpọ̀. A dẹ̀ kí ẹ̀yin bàbá, ìyá, ẹ̀gbọ́n, ọ̀rẹ́, àbúrò pé ojú wa tún rí òpin ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àti àlàáfíà. Àwa tá dẹ̀ ní nǹkan ayọ̀ ṣe, a gbà ládùrá ayọ̀ wa kò ní bàjẹ́, kò ní di ìbànújẹ́ o. Gbogbo àwa tá máa rìnrìn àjò lópin ọ̀sẹ̀ yìí láyọ̀ la máa débi tá ń lọ ní ayọ̀ àti àlàáfíà. Èyí la fi ń kí yín káàbọ̀ lórí ètò Ká Ṣàlàyé lọ́sàn-án tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ máa bá wa ká lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa bọ̀ jàre. Oríṣiríṣi ìròyìn ló wà ń gbòòrò. Ó tẹ̀ láǹkan tó jẹ́ pé nígbà tí ó dárúkọ ìrìn àjò yìí ni mo rántí ìròyìn kan táwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó tó fi léde. Wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn ọlọ́kọ̀ àjàgbé àti àwọn tó ń kẹ́rù, yàtọ̀ sáwọn wọn ní tírélà méjèèjì náà kò ní à ń kẹ́rù, wọn kó màálù àti màálù àtẹrù kọ̀ọ̀kan náà ni, pé kó gbìyànjú láti má máa kó èrò pọ̀ mọ́ ẹrù látàrí ìjàmbá kan tó ṣẹlẹ̀ lókè ọ̀yà lọ́hùn. Mi tẹ̀rántí agbègbè tí wọ́n pè mọ́ kinní kan láàfíà ni.
Nasarawa.
Nasarawa, àwọn bíi 17 wọ́n kó wọn sórí kinní, wọ́n kó wọn sórí ẹrù ẹ̀ àtẹran gbogbo ẹ̀.
ẹran,
Pàtíjà bá ìṣẹ̀lẹ̀ yà pé ọ̀rọ̀ wọn dàbí ẹni tó wà lórí ọ̀kadà ni, ẹni tó ń wa mọ́tò ní nǹkan bò ó lọ. Àwọn òkè náà wà gọ̀rọ̀gọ̀rọ̀ tí mọ́tò dà báyìí, ó da gbogbo wọn nù ní ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀mí ni ó sọnù, àtọmọdé àtàgbà àtobìnrin àtọkùnrin. Ohun tó tà ń dùn bẹ́ẹ̀ jù ni pé àwọn ọkùnrin náà pọ̀ jù nínú àwọn tí wọ́n kó yìí.
Ìṣẹ̀lẹ̀
Tẹ́ bá dẹ̀ máa sọ ẹ lóbìnrin pọ̀ jù ọkùnrin lọ, báwo lóbìnrin ò ṣe ní pọ̀ jù ọkùnrin lọ? Nígbà tẹ́yìn ọkùnrin ẹ ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ̀yin lẹ́ máa rí tẹ́ máa wọ́ mọ́tò, tẹ́ máa fọ́ di ọwọ́ kan di mọ́tò mú, wọ́n á na ọwọ́ kan sẹ́yìn, wọ́n máa sọ pé fọlọ́nṣọ́ làwọn o, àwọn ti gbogbo àwọn lè fọkàn gẹ̀dẹ̀ gbọ́ pẹ́. Ẹ ọ̀nà ìdá tóbìnrin ò ní pé ṣé pé Ọlọ́run ò ṣètò wípé àtobìnrin àtọkùnrin kí kankan má pọ̀ jura wọn, kàn pọ̀ jura wọn. Ṣùgbọ́n gbà tá délé ayé lóyún kálukú sọ pé èmi ni ọkùnrin mi lọ̀gá, obìnrin ni ní weaker vessel, ohun èlò aláìlágbára, àbí kí ló ń pè wọ́n? Ó dáa náà. Aṣáàtún gẹ́gẹ́ bí nǹkan tí Tolú sọ, ẹ jẹ́ kí a fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Eré àsápajúdé kò dáa. Ìkejì, ẹ lọ́wọ́ sọ́ọ̀lẹ̀, ẹ lọ́wọ́ mọ́tò tí ní gáràjì tó yẹ pé kí ṣe pé ó fi gbogbo ara ọkàn máa balẹ̀, kí ṣe gbogbo ara pátápátá ló fi di ẹrù. Àwa ha yín mọ́ra yín débi pé àtẹrù àti èèyàn ànídá wọn mọ̀ nínú mọ́tò. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí wọ́n gbà wá lórí ètò ìgbà tó wọ́n gbà yẹn, wọ́n ní mọ́tò tẹrù ẹ̀ ò bá tí ò bá kẹ́rù kọjá ààyè, tó bá tiẹ̀ máa níjàmbá kékeré díẹ̀ ni ló máa ní lára àwọn tí ó kó. Irú ètò ìṣẹ̀lẹ̀ yìí ń sìn, èèyàn 17, wọ́n yẹ pọ̀pọ̀lọpọ̀ ló farapa yánnayànna Nínú ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀yà la ní pé torí nǹkan tí Tolú sọ fún mi kí sáré yàbàrà kí n fìyẹn tó wa létí. Tó wá ṣẹlẹ̀ sí ni pé ọ̀rọ̀ owó náírà wa náà ní tuntun ní ó tún wọ́n bí epo kerosene kọ́ la fẹ́ pè epo ìbò láwọn bí ìpínlẹ̀ mẹ́ta. Epo petrol wọ́n bí epo òyìnbó, kò wọ́n bí epo òyìnbó, ìyẹn kerosene wọ́n ló tún ti wọ́n o. Kí ló wá fà á?
Àmọ́ nǹkan tá a bá ṣe, nǹkan tá a fi ń ṣẹ̀rìnrìn, ó ń pa àwọn kan nígbe. Ó ṣeni láàánú pé pẹ̀lú bí Yẹmí Cardoso, ìyẹn gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè wa, tó ti fi wá lọ́kàn balẹ̀ ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn pé owó náírà wa ó wà, kò sí nǹkan kan tó ṣe é. Ṣùgbọ́n a tún wá ń rí awuyewuye, ó dẹ̀ ti ń hàn lóde pé ní àwọn ìpínlẹ̀ bíi mẹ́ta, pàápàá nípínlẹ̀ Èkìtì, nípínlẹ̀ Kánò àti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, pé wọn ò rí owó náírà mọ́. Ó ti ẹ̀ ṣẹlẹ̀ tó yẹ pé ní àwọn tó ń ṣe iṣẹ́ POS, àwọn yẹn náà kọ́kọ́ fi gbé ta. Lẹ́yìn àwọn POS, tá bá tún máa dé àwọn ATM machines tó ń pọ̀ owó, a rí i pé púpọ̀ nú ẹ̀ ló ṣòfò.
machine tó ń
Yàtọ̀ sí yẹn náà, tó bá máa wọnú báǹkì ní àwọn agbègbè kan, tá bá ní pàápàá nípínlẹ̀ Èkó tá wà yìí, tó bá wọ báǹkì ní àwọn ibì kọ̀ọ̀kan, wọ́n rí i pé wọ́n ní ẹ̀ lè gbà ju ₦20,000.
Ìyẹn tó bá jẹ́ pé báǹkì yẹn ló ń lò.
Báǹkì yẹn ló ń lò.
Tó bá jẹ́ pé yàbàrà lọ báǹkì míì ni.
Tó bá jẹ́ báǹkì yẹn, 5,000 náà máa fún ẹ.
Ṣọ́ọ̀tì máa fẹ́ lòmíì tó bá tí ó bá lo báǹkì wọn ni.
Àwọn míì kẹ́ wọ́n ní wọn tẹ̀ ní fún ẹ, ṣùgbọ́n àwọn míì wọ́n máa fún ẹ ní five thousand.
Orí ATM nìkan ló ti láǹfààní àti gbà.
So ó jẹ́ nǹkan tó ń mú ìbẹ̀rù bojo wá lákòókò ìtàdẹ̀ tuntun súnmọ́ òpin ọdún, kó má jẹ́ pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wa lọ́dún tó kọjá tá a fi gbé wọ ọdún 2023, òun náà la ṣe ń bá lọ tí arákùnrin wa ò tí ì bọ́nú ẹ̀ títí dìsìnyìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Yẹmí Cardoso sọ pé ká má fòyà, ká má, ṣùgbọ́n a ti ń rí nísìn pé ìbẹ̀rù ti ń dé. Wọ́n ní ó bọ̀ ń bọ̀, àwọ̀ là ń dẹ̀dẹ̀. So nígbà tó ti ń fọ́nká fọ́n láti ìpínlẹ̀ kan bọ́ sí míì nísìn, kí ni ó fi ń dá wa lójú pé kò ní jẹ́ pé gbogbo ìpínlẹ̀ àti gbogbo orílẹ̀-èdè ní kíní yìí máa Ló máa kárí?
ló máa kárí.
Ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ pé kò sí láwọn ibì kọ̀ọ̀kan, a dẹ̀ tún ń gbọ́ ní àwọn báǹkì kọ̀ọ̀kan náà pé àwọn ilé ìfowópamọ́ kan náà pé àwa ní owó, a dẹ̀ ní lọ́pọ̀ ẹ̀hẹ́n, Lọ́pọ̀ yanturu.
lọ́pọ̀ yanturu. Kò tí mi tẹ̀ bóyá kí ẹkúfẹ̀ kan pé yanturu wọn yẹn kan kó pé sàn báǹkì tí ò ní.
kan pín sí Nǹkan táwọn banks tí wọ́n ní yẹn sọ ni pé CBN gangan ní ò kó owó Fáwọn ní owó.
ló yẹ kó pín owó kó sá fáwọn. Àkàn láǹfààní láti béèrè lọ́wọ́ wọn ni pé ṣé àwọn ìlànà tó yẹ káwọn náà tọ̀ ni wọ́n tẹ̀lé lówó yẹn, tó yẹ pé wọ́n tẹ̀lé owó yẹn ò dé ọwọ́ wọn Gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ka iléeṣẹ́ nìyẹn, Director of Corporate Communication, Isa Abdulmumin, tó fi tó wa létí pé àwọn ti gbọ́ ìròyìn náà ti dé ọ̀dọ̀ àwọn, wọ́n sì fi tó wa létí pé kí aráàlú kan yìí fọkànbalẹ̀ pé kò sí gìrìgìrì lóko, kò séwu lóko àfi gìrìgìrì àparò, pé gbogbo ẹ̀ ló máa wá sí náà máa mójútó, ló sì máa di pé àwọn àwọ̀ ẹ̀ wálẹ̀.
náà tẹ̀lé ọ̀dọ̀ wọn. Mumin
Tẹ́ bá gbàgbé, nínú oṣù kẹwàá ọdún 2022 lọ́hùn ni ẹni tó jẹ́ gómìnà báǹkì àpapọ̀ wa, ìyẹn Godwin Emefiele, tí ó fi ìròyìn náà léde wípé àwọn ti ṣetán láti ṣe àtúntẹ̀ owó náírà, pàápàá jùlọ 200, 500 àti ₦1,000 òun náà fi léde ńgbà náà. Wọ́n sì ní pé àwọn ò kó owó tó ń rìn káàkiri nígboro tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ táàkàn ń títì, ipa àwọn ò kó kúrò, àwọn ò wá wọ bí owó wá ṣe ń fò kiri bíi afẹ́fẹ́, báwọn kànlẹ̀ díẹ̀. Eléyìí ló di nǹkan tí ó kọ́ pọ̀lọpọ̀ èèyàn láyà sókè, tó sọ pé tó bá ti di ọjọ́ 31 oṣù kínní ọdún ní èyí tí à ń lò tẹ́lẹ̀ ní tí wọ́n ṣe àtúntẹ̀, ìyẹn 200, 500, 1,000, yóò di nǹkan tí wọ́n nílò ní ìgboro mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlera òní ìnira ló kó bá aráàlú tó fi sọ pé bẹ́ẹ̀ kówó ta, bẹ́ẹ̀ kówó ta, àdìbò pé bó ń bọ̀ ń gbà náà, oríṣiríṣi ọ̀rọ̀ ni ó jáde láti ìgbà náà. Ó dà pé ìnilára yóò tí ì kúrò ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ń fojú sọ́nà pé bóyá torí gbà tán gbé ààrẹ lọ ilé ẹjọ́ tán gbé gbogbo bóyá pé Muhammadu Buhari ó ṣàlàyé lẹ́nu ọjọ́ mẹ́ta pé Ìdí tó fi ṣe é pé ó dàbí pé bàbá ò tiẹ̀ kò rí bí nǹkan tí ò dáa.
Ìdí ni Kò kọbi ara sí.
Kò rí bí nǹkan tí ò dáa. Bóyá tó sì bá iṣẹ́ náà, ìmọ̀ràn tó gbà lòun náà gbégbèsè pé ó dáa bẹ́ẹ̀, ó sì tẹ̀lé.
Ló tẹ̀lé,
Ṣùgbọ́n ní tó wà ń gbòòrò ń sìn, ó dàbí pé ọ̀rọ̀ ti ń lọ lórí ẹ̀, lórí ẹ̀ pé wọ́n ti sọ fún wa pé ká máa náwó yẹn ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lọ, ká má fọkàn sí pé December 31st pé kò sí yẹn bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ti wà ní ìgboro báyìí o. Bó jẹ́ pé àwọn tó sọ pé àwọn ò rówó, àwọn báǹkì ẹ̀fọn rere síta. Tẹ́ bá sì fẹ́ ká bá yín polongo, ẹ kàn sí wa ilé iṣẹ́ wa, 0905701281. Àbá yín polongo, àbá yín ká ní ìpolongo tó ń pè ní jingle. Àbá yín fọ pé CBN ò kówó ta o. Ìmọ̀ká wọn bá yín sọ, ẹ jẹ́ ká ṣàmù ní ọ̀nà tí ó rọrùn kó mọ̀ ní wàhálà nú. Ẹ jẹ́ ká gbélé lọ sọ́dọ̀ bàbá wa Godwin Emefiele náà ni ibẹ̀ náà la ṣì wá o. Yẹ̀pọ̀n tí wọ́n rá wọn mú, wọ́n sì fi wọ́n sí Kùjé. Lẹ́yìn tán gba béèlì àkọ́kọ́, wọ́n tún wọn mú, wọ́n á fi wọ́n sí Kùjé. Wọ́n wá fojú hàn nílé ẹjọ́. Nígbà tó fojú hàn nílé ẹjọ́, wọ́n bá ní tẹ́ bá fẹ́ padà, tẹ́ bá fẹ́ gba òmìnira, tẹ́ fẹ́ ká gba béèlì, tẹ́ san 300 million naira, mílíọ̀nù 300 ni wọ́n fi gba ara wọn lẹ̀.
Nígbà tí èèyàn ṣe tán fi ẹ̀sùn kan èèyàn fún ìṣẹ̀lẹ̀ tó pọ̀, ẹ tún wá ní ara ìdí tèmi fi kọ̀rọ̀ ojú sírú ìgbésẹ̀ táwọn ilé ẹjọ́ wa máa ń gbé nígbà míì ni ẹ tún ní kí ó lọ mú owó tó tó 300 million wá. Ṣé lára ilé tó ti kó pamọ́ ni àbí?
Ànádà pé ilé ẹjọ́ ti fẹ́ dà pé àǹkan fẹ́ máa kí la fẹ́ pè náà, owó tó gán gbà sí pọ̀ o.
Ó pọ̀, yàtọ̀ sí pé.
Ṣé mọ̀ pé àwọn ẹlẹ́wọ̀n tí ẹlẹ́wọ̀n kan ni wọ́n, àwọn tó ń lọ sí correctional center tí wọ́n ní péréje péréje ẹni tó rówó fáìnì san bíi 400 kìíní kan nọ́mbà san 400, ẹni tó wọ̀ bá ti kọjá 1 million níjọba san fún láti gba fáìnì wọn.
correctional center tí ò rí fáìnì san, tí ò rí thousand naira san fún gbogbo wọn láti yọ̀ǹda wọn.
Ṣé ilé ẹjọ́ náà máa ń san fáìnì fún ni àbí correctional center? Ibo náà san sí àti ẹ̀mọ́?
Àmọ́ so ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé ètò ìṣe ìjọba àti
Ìṣèjọba máa ń fọ́ nígbà mi, ó máa ń pààyàn lẹ́rìn.
Nígbà tí ẹ ní pé ènìyàn ó kó ogunlọ́gọ̀ owó àti ìmòye ní ẹnu ọ̀sẹ̀ yìí là ń gbọ́ pé bí i 12 trillion àbí Àti a lè fìdí ẹ̀ Nísìnyí ẹ tún wá ní kó lọ mú ₦300 million wá ní bí ọ̀sẹ̀ oṣù díẹ̀ sẹ́yìn àbí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ó gba béèlì kan.
ẹ fi owó rọ̀bùrọ̀bù àti ẹ̀mọ́ àti ìmòye tó jẹ́ gan. Kíní kan àti ẹ̀mọ́. Wọn àti lè fìdí ẹ̀ múlẹ̀. Torí nǹkan tán gbà. Ẹgbẹ́ owó ń bẹ̀.
Ẹgbà kan.
Ẹ tún ra mú, ẹ tún dá padà.
Eléyìí náà ẹ tún ní yàtọ̀ sí pé ó máa tún fi owó
300 yẹn lẹ̀, àwọn tó ṣọtí ẹ̀.
Ṣọtí ẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó làmìlaka nílùú.
Ńgbà tán ní gbọ́dọ̀ sí ọ̀fọ̀ ilẹ̀ ní Ibi kì í ṣe lùlù anyhow.
Sí ọ̀fọ̀ ní olú ilẹ̀. Like ní
Wọ́n sọ Gwagwalada, wọ́n sọ Kùjé o.
Maitama. So nǹkan tí mo sọ yẹn pé ó máa ní, so ó máa ní ìyẹn ò ń ṣe ìṣòro.
Ó máa léyìn ó máa òun gan lè níbi mẹ́ta bí mẹ́rin bẹ́ẹ̀, òun gan máa ní ìyẹn ṣe tó le.
Then gbogbo nǹkan tó lè fi rìnrìn àjò lọ sókè òkun àbí tó ṣàfilè Gbogbo ìwé ìrìnnà wọ́n ní kó kólẹ̀.
Ìwé ìrìnnà ẹ̀.
So mi ò rí pé eléyìí máa tán ṣòro yẹn. Ìyẹn ò ní pé ó máa mú kí gbogbo ẹ̀sùn tá a fi kàn án kó bọ́, ìyẹn kọ́ ni solution sí.
Ẹ ọmọ wọn ṣe máa gbówó ẹ lọ́wọ́ ẹ̀ tán díẹ̀ díẹ̀.
So ọgbọ́n tó fẹ́ fi gbà lọ́wọ́ ẹ̀
Àwa mélòó èèyàn mélòó la wà, àwa mélòó la wà Nàìjíríà náà? Wọ́n ní bíi two hundred Àti ìwọ 300 kọ́ńtẹ̀ wà ní ọ̀dọ̀ palliative tán fẹ́ ṣe.
200 million. Lẹ́nì kọ̀ọ̀kan ẹ máa fún ní 1 million
Kọ́ńtẹ̀ máa pè wá pé kọ́ńtẹ̀ máa fún 1 million.
Ṣe rí, lọ́pọ̀ ìgbà láti máa ń sọ kínní, ṣùgbọ́n wọ́n ní kò ṣeé ṣe.
Ẹ̀ torí kí ni kò ṣeé ṣe?
Àwọn kan sọ pé
Torí àwọn tó ti lówó rẹpẹtẹ náà Kọ́ fún àwọn tó ti lówó rẹpẹtẹ lẹ̀.
ìkíní. Ìyẹn ìkíní. Báwo la ṣe fẹ́ mọ àwọn tó ti lówó rẹpẹtẹ?
Àwa tá àti ní rẹpẹtẹ.
Ìyẹn ìkíní. Èkejì, kò ń ṣe gbogbo èèyàn náà ló ń lówó
Ló ń lo báǹkì.
Ilé ìfowópamọ́. So awuyewuye yẹn náà wà ń bẹ̀. Àwọn kan náà dẹ̀ wà tó yẹ pé wọ́n ní ṣé NIN ní kí n pè é àbí wọ́n register gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
NIN. Wọ́n ní ẹ tó bá register yín o, yín o kọ ẹjọ́ wa kọ́ yẹn.
So lọ́pọ̀ ìgbà la ti ń sọ pé pẹ̀lú bá a ṣe ń dárúkọ owó láti ìjọ yìí, kò sí nǹkan tó burú pé kán máa fún
Àwa tá a tiẹ̀ ní.
Ẹ̀hẹ́n, ní oye kan pé ókè o, Tí ẹ gba oyè yìí, wá nǹkan fi ṣe.
Wọ́n kàn fi ṣe. Ọmọ yìí, nígbà tí ọ̀rọ̀ Emefiele tó ṣẹlẹ̀, mo rántí gbà yẹn, Raphael, àwọn ará kan, àwọn àtàgán ṣiṣẹ́ ń bì ló ní pé Ọlọ́run mọ̀gbẹ́ni pé owó tó máa yọ yọkúyọ ní báńkì, pé ó wà lára owó stamp duty, gbogbo bẹ́ẹ̀ ìgbẹ́ ah.
So
tó dáa náà. Látọ̀rẹ́ tó Ká Ṣàlàyé, tó bá ṣeé ṣe tí bàbá wa adájọ́ ìyẹn Justice Hamza Muazu tó bá ń gbọ́, èyí tó fi ìlú Àbújá kalẹ̀, ìyẹn adájọ́ ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá tó kalẹ̀ síbẹ̀, ilé adájọ́ tó bá súnmọ́ wọn náà, tó bá ẹyẹ kán tiẹ̀ dárò, kán sọ fáwọn akẹgbẹ́ wọn yòókù náà pé owó tó ní kán máa dá padà, kán máa ṣe, kán fi wá nǹkan kan ṣe fáráàlú. Àbí ńgbà tó wọ́n bá san fáìnì tán kó sápò yín, ṣé ńgbà tí ẹ bá dá wọn láre, ṣá máa ń dá owó yẹn padà ni? Àbí bọ́ọ̀lù àmọ́ bí ọ̀rọ̀ tẹ̀ àbó ti di tìjọba? Ẹ jẹ́ ká gbìyànjú, a fẹ́ mọ bí ibi tẹ́ ń bọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ náà. Tó ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ bàbá wa tí ó tó jọ́ mẹ́ta kan tí wọ́n ti jáde láyé, ìyẹn Pa Akínkúnmi. Àwọn iléègbìmọ̀ aṣòfin, wọ́n gbìyànjú, wọ́n gbégbèsè, wọ́n gbìmọ̀ràn pọ̀ bó ṣe jẹ́ pé òkú bàbá yìí, ó yẹ kó jẹ́ ìlú ló máa sín kán sì jẹ́ nǹkan. Wọ́n ṣàlàyé nǹkan ìdí méjì tí yóò fi jẹ́ pé ó rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀.
Ta ni Pa Akínkúnmi jẹ́? Wọ́n jẹ́ akínkanjú. Ní èdè òyìnbó, a máa ń pè nǹkan ní hero. Mi ì mọ bí mo ṣe máa pè ní Ẹ̀hẹ́, akọni.
akọni.
So wọ́n jẹ́ akọni àti akínkanjú fún orílẹ̀-èdè. Ó jẹ́ ní orílẹ̀-èdè wa ní irú nǹkan báyìí ò sì ní jọ wá lójú. Láwọn òkè òkun, tá bá rí ẹni tó ṣe orílẹ̀-èdè ní oore àbí tó ṣiṣẹ́ sí orílẹ̀-èdè, ó ní ipò tó máa ń fi wọ́n sí. Lóòótọ́, a lè sọ pé wọ́n fi wọ́n sípò pàtàkì ní orílẹ̀-èdè wa, ṣùgbọ́n kò tó bí iṣẹ́ tí ẹnìyẹn ti ṣe. Ok, bàbá Akínkúnmi, àwọn náà design ní flag, àsíá orílẹ̀-èdè wa. Gbogbo àsíá tá à ń rí káàkiri, Green, white, green, bàbá yìí ló design ẹ̀.
green, white, green.
Ó yẹ pé àfimọ̀ àfi ń dá orílẹ̀-èdè wa mọ̀ ní òde àgbáyé. So ṣùgbọ́n wọ́n ti wá di, wọ́n ti kú nísìnyí. Ilé ìgbìmọ̀ aṣòfin wa wòye pé, ah, kò yẹ kí ẹnì kan kú bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, orílẹ̀-èdè Nàìjíríà ni kó ṣe ayẹyẹ ìkẹyìn fún wọn. Lẹ́ẹ̀kejì, wọ́n tún gba ààrẹ lámọ̀ràn pé kó fi orúkọ wọn sọ àwọn bóyá airport ní o àbí television station ní o, nǹkan tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, kó fi orúkọ wọn sọ pé yes, a mọ iṣẹ́ tí arákùnrin yìí tó ṣe fún wa, pé kò kàn ní jẹ́ ikú wọn ò ní ráre, kò àdẹ̀ ní gbàgbé ẹ̀ pé.
Ní gbàgbé wọn. Lọ́wọ́ ẹni tó gbé àbá yìí wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, òun náà ní Sharafadeen, Honourable Sharafadeen Aliu, tó ṣe aṣojú Ọ̀yọ́ South ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, senator representing, ló sọ ní pé kàn immortalize bàbá yìí o. Bàbá Akínkúnmi, Pa Táíwò Akínkúnmi, great great grandpa, great grandpa wọ́n tún wá jẹ́ àná fún mi torí wọ́n fẹ́ ìkan lára sister mi, cousin mi, ọmọ ọmọ wọn ó fẹ́ cousin mi. Mo sọ pé àgbà tí mo rí kinní ó yẹ ká sọ, àwa náà fẹ́ lọ bá wọn jẹun ní wọ́n jẹ́ ká wò ó láti August bàbá yìí ti kú. Ṣé wọn ò tí ì sin títí sin ni? Wọn ò tí ì nígbà kan la sọ, bóyá àti ẹ̀ sọ lórí ètò mi rántí nípa wàyà àṣẹ tó ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ní bóyá ní táìmù àwọn Ṣàgàrí tàbí nǹkan ni tó kú. Ó dà pé táìmù Ṣàgàrí ni mi rántí tó kú sí òkè òkun. Wọ́n ní the man died poor. Nígbà táwọn jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin gbà yẹn, ẹnu wọn ò fẹ́ bíi tàwọn tó wà ń bẹ̀ sí. Àwọn ò mọ̀ lo, àwọn ò fi gbogbo yàrá kan, àwọn ò fi gbogbo yàrá kan tó aago, gbogbo yàrá mi fi tó bàtà, wọn sì fi tó ẹlẹ́rìn òórùn, wọn fi tó wọn sì wọ́n sọ pé gbogbo ìjókòó làwọn ń gba mọ́tò tuntun nígbà táwọn ṣe. Sóńgbà tó ní bàbá yẹn ní ọkùnrin kú láì lówó lọ́wọ́, tó yẹ pé wọ́n ní wọ́n fi sílẹ̀ lọ́hùn, àwọn ẹbí òrówó, ìjọba náà tún dá sí i láti gbà lẹ́yìn tó kú.
Wọn ò tún rówó gbà rẹ̀ àti gbé wá Nàìjíríà. Wọ́n tún gbé gbèsè, àmọ́ ibi tán bọ̀rọ̀ náà já báyìí.
Títí dé
títí báyìí ń sọ ẹ ọ̀dà orílẹ̀-èdè Nàìjíríà bá sin bá yẹ tán kan máa sọ pé tó bá sin Nàìjíríà ó kò ṣe kinní kan.
Kò sí àǹfààní,
Ṣùgbọ́n èmi sọ pé dídùn lọ́sàn máa so fún orílẹ̀-èdè Nàìjíríà, ìlú mi orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìtọ́ àti olódodo, kí Olúwa kí ó ràn mí lọ́wọ́. Àmín. Ẹ jẹ́ ká délé agbára. Lílo ẹ̀rọ ayárabíàṣá yẹn kọ̀ǹpútà láti fi ṣe ìdánwò oníwèé 10 ló máa bẹ̀rẹ̀ ní ọdún 2024. Ìdí tá a fẹ́ gbé yẹ̀wò ò ní pé àwọn ọ̀rọ̀ kan ti ń jẹyọ láti ibẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ báyìí. Ẹ jẹ́ ká wò láàrin ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni 2024 fún àwọn, kì í ṣe gbogbo ọmọléèwé ló máa lọ.
Àwọn private, àwọn tó private candidate tó yẹ pé wọn ò register sí ilé ìwé.
Ìgbóná tí wọ́n fẹ́ ṣe.
Bí àwọn GC.
Kì í ṣe àwọn akẹ́kọ̀ọ́ gangan náà máa lò.
bí wọ́n sì Fẹ́ gbé yẹ̀wò náà, like test run ẹ̀ pé.
Ní ìtàn ti sọ ní sànsàn yìí tó ti dájọ́ sí.
Wọ́n ti sọ pé January, February ọdún 2024 ló máa bẹ̀rẹ̀.
2024.
So àwọn ìgbìmọ̀ WAEC ní orílẹ̀-èdè, ní pàápàá ní orílẹ̀-èdè wa, wọ́n sọ pé bẹ̀rẹ̀ láti ọdún 2024, àwọn náà fẹ́ máa fi ẹ̀rọ ayárabíàṣá láti fi ṣe ìdánwò wọn. Pàápàá wọ́n pín sí ipa méjì. Fún objective questions yẹn, wọ́n máa máa lo kọ̀ǹpútà.
Oní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, mú kan nínú mẹ́rin.
Options wọ́n máa so wàá mú kan nínú eléyìí tẹ́ mi lọ́rùn, èyí ò tẹ́ mi lọ́rùn. So ní ìpele kejì, wọ́n ti pín sí méjì pé paper and pencil yẹn táwọn ń lò tẹ́lẹ̀, wọ́n yìí máa máa lò, kò ń ṣe pé gbogbo ẹ̀ máa kúrò tán. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, wọ́n máa tún fi kọ̀ǹpútà náà, ìyẹn ẹ̀rọ ayárabíàṣá, láti fi ṣe practical, ìyẹn
tó ní paper and pencil yẹn.
Wọ́n máa máa lo méjèèjì pọ̀.
Ìyẹn ló tiẹ̀ dá ó mọ tí mo sọ pé ó dá ń bẹ̀. Àwọn tó yẹ pé wọ́n ti gbà tí mo mark WAEC tí mo jẹ́ examiner.
oríṣiríṣi Èsì lẹ́yìn máa máa rí.
Kò ní sí ọ̀rọ̀ pé ẹ dákun tó lọ lọ́wọ́ community ni. Wọ́n ní answer four, answer four ni o. Question out of all the options ní wọ́n bá gbogbo ètò wà ń bí o, mẹ́rin péré ni kò Ni kò dáhùn: abala A, abala B, abala C, abala D.
Ni kò dáhùn.
Tẹ́ bá wo ohun tó fẹ́ dáhùn, tẹ́ bá ṣe pé ó lè kọ number one, tẹ́ bá ṣe wàá gbọ́ ọlọ́run ní ẹ̀ gbọ́ ṣé Yorùbá ní kí n sọ ní àbí Yorùbá? Ó dà, èdè Yorùbá là ń sọ, jẹ́ kí n kàn sọ.
Túmọ̀ ẹ̀.
Ọlọ́run ní bá ti ń jẹ́ owó community ní kínní ẹ̀kẹrin tóun ṣe lélẹ̀, òun sì ní a sọ iye ipò tó wà náà ọmọ yẹ òun lẹ́ni àkọ́kọ́ tó máa kàwé dé the secondary school ìpele ìpele 10 kọ́mọ yín náà lè rà láàánú ẹ fún àwọn ṣe é pé WAEC ti fún wa ní ìwé tá a máa fi máa wọ́n ní mark out of impression.
Kàwé dé ìpele yẹn, bẹ́ẹ̀ ni.
Bó bá tó bá ti jẹ́ tó bá sọ dérú bíi nǹkan tó kàn fẹ́ ni pé wọ́n ní kò ṣeé ṣe kéèyàn gba òdo. Ṣùgbọ́n ru ẹni tó kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn ti kúrò ní mark out of impression, òdo ni, kò lọ sànsàn.
Òun bẹ̀bẹ̀ fún.
Kò tiẹ̀ tó káyọ̀ pé ó ní pé pẹ́pẹ́ ìbéèrè àkọ́kọ́ ni pé kọ ọ̀rọ̀ sí ẹni tó fẹ́ yẹ ìwé ẹ̀ wò pé kó bójú àánú wò ẹ̀, ṣe pé tó bá kọrú yẹn, ó sì wà ní abala Ẹ gbà mí àkàn fún ní òdo, gbà mí gbà máa wo mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ni kọ àwọn ọmọ gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ìdánwò ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin tó fi lẹ̀, kò sí nǹkan kan, òdo nìyẹn máa gbà.
ó sì wà lọ́nà.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi àkànwò pé ó ṣàwọ̀ mọ́tò àti ṣèdánwò, ó sì lo pẹ́ńsù àbí báírò, àlè fún ní 1 over 100, one ẹyọ kan yóò gbọ́ kan nínú 100.
100.
Ibẹ̀ láwọn tẹ́ bá dáhùn, ẹ máa ráwọn mẹ́jọ pé máa farabalẹ̀ kọ́ ẹ sì rí i pé eléyìí gbìyànjú, bó ti jẹ́ pé àwọn kókó tó sọ kò sọ dójú ẹ̀, impression wà nù yẹn. Àwọn míì sọ tó jẹ́ pé tẹ́ bá kó 100 Pépà èsì ìdánwò tẹ́ bá kó kalẹ̀, nǹkan kan náà gbogbo wọn kọ. Ibi tó bá ti point sílé, point Àmì ibẹ̀ náà ló máa fi sí.
àmì sí.
Bí bá ti kọ capital náà ló máa kọ. Tó bá kọ tó yẹ ibẹ̀ náà, kò sí yàtọ̀. Kẹ́ ẹ kó 100 sílẹ̀, kẹ́ ẹ tó wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí, nǹkan kan náà ni. Mark out of impression, ẹ ti mọ̀ pé special center làwọn eléyìí, àwọn kan náà bá àwọn eléyìí kọ́ tó wàá pinlé wọn lọ́wọ́. Tó bá yẹ pé wọ́n ní wọ́n lè máa gbogbo wọn lè máa dáhùn ìbéèrè kan náà, ṣùgbọ́n tẹ́ bá tó dáhùn kan náà papọ̀, kankan náà ni, kankan náà ni.
Ẹ ti mọ̀ pé answer kan náà ni gbogbo wọn kọ.
Owó orí ìtàn ṣe ń sígbà tó ní kí wọ́n lọ sórí kọ̀ǹpútà, ẹlòmíì tó yẹ pé ẹ̀wọ̀n tó bá àwọn ọ̀rọ̀ kan wà tá a bá lédè Gẹ̀ẹ́sì tó bá kọ, ó wrong. Kọ̀ǹpútà ti bẹ́ẹ̀ ṣe.
Wọ́n ti lè túmọ̀ ẹ̀, wọ́n á tuntun.
Kọ̀ǹpútà kò sí pé ẹ̀rọ wà mọ́.
Kò sí mọ́.
Kò sí yẹn mọ́.
So straight direct ní kò ní
Ètò bá ti ṣí kọ, á ti fi là red sí, tó bá ti tẹ̀ báyìí, á ti fún ní Èyí tó jẹ́ tòótọ́ tó ẹ à ń sọ náà ní ọ̀rọ̀ ìdánwò Nàìjíríà.
àti sọ.
Ọlọ́run bá ṣe, ẹni tó bá fẹ́ gbàgbéga kó mọ́ ṣèdánwò, wọ́n bá fẹ́ gbẹ̀ga ò gbọ́dọ̀ ṣèdánwò ni. Eléyìí la máa fi lọ sí ti ìmọ̀ràn tó tẹnu àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìṣirò. Wọ́n bọ̀ fún wa ní ìmọ̀ràn bí owó náírà ó ṣe rú gọ́gọ́. Wọ́n ti fún wa ní ìmọ̀ràn, àwọn ìmọ̀ràn wọn náà ni.
Wọ́n ti fi tó wa létí pé tá a bá fẹ́ kí owó náírà wa kó rú gọ́gọ́, kó dẹ̀ fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kan àwọn owó ilẹ̀ òkèèrè, a gbọ́dọ̀ dínkù bí a ṣe máa ń kó nǹkan wọlé sí orílẹ̀-èdè wa. Ìyẹn àkọ́kọ́. Then a gbọ́dọ̀ máa manufacture, báwo la ṣe ká máa ṣe láti orílẹ̀-èdè wa, kó má yẹ pé gbogbo ìgbà ní ọkàn wa máa gbẹ́kẹ̀ pé a fẹ́ kó nǹkan wọlé.
Ká máa ṣe àwọn nǹkan kan lórílẹ̀-èdè
Nǹkan tó dùn mí bóyá níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tí ẹni tẹ guest tá a gbé wá sórí ètò ń sọ pé I import toothpick.
Toothpick.
So ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́. Kí ni, ṣé igi la ní ní orílẹ̀-èdè wa ni, àbí nǹkan tá a máa fi refine ni, àbí Kò yé mi.
Ohun tẹ́ máa fi ṣe náà ni.
So pẹ̀lú àmọ̀ràn yìí, àmọ̀ràn tó dáa ní lápọ̀ ìgbà la dẹ̀ tí ń sọ náà tipẹ́tipẹ́, ó yẹ ká máa tún nǹkan ṣe àbí ká máa ṣe nǹkan ní orílẹ̀-èdè wa. Ok, lọ́pọ̀ ìgbà táwọn kan bá ra nǹkan, wọ́n á sọ pé Aba made. Ẹlòmíràn, torí pé orílẹ̀-èdè Nàìjíríà náà ti ṣe nǹkan yẹn, kò ní rà á, á sọ pé kò ń ṣojúlówó. Ó prefer pé kó ń lọ ra nǹkan tó ń ṣe ní òkè òkun.
ní òkè òkun Kò ní kó máa lò.
Ìyẹn ò dẹ̀ ní pé ìyàtọ̀ díẹ̀ ló máa wà.
Kí ni ìyàtọ̀ tó fẹ́ wà ńbẹ̀?
kí ìyàtọ̀ tiẹ̀ má tiẹ̀ sínú ẹ̀ gbà míì. So but tó ti rí pé made in China, made in Japan, ọkàn ẹ̀ ti balẹ̀ pé
Ó tiẹ̀ wá ó wọ́pọ̀ láàrin àwa ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó wọ́pọ̀ láàrin àwa ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tá a fẹ́ rà ní orílẹ̀-èdè wa, òkè òkun ni.
ọ̀pọ̀lọpọ̀. sí nǹkan kan náà. Tí n bá sọ fún yín, ẹ lè bóyá ẹ lè máa gbà mí gbọ́ tí n bá sọ kinní fún yín. Àwọn èèyàn mi tó wà lókè òkun, wọ́n máa fi owó ránṣẹ́ sílé pé kí n bá wọn ra ohun tó ń so mọ́rùn, irun tá à ń so mọ́rùn, pé kí n bá wọn ra attachment kí n fi ránṣẹ́, kí n bá wọn ra aṣọ ń bí àdìrẹ, kí n bá wọn rán ká fi ránṣẹ́ sọ̀hún. Àwọn tó sì wà ń bí, àfi ká wọ àfi ká wọ tó bá Nígbà tí wọ́n ń wo kinní kan, mo ní wífọ̀ ń wà lọ́dọ̀ yìí, kí ló dé pé ó ní òun tiẹ̀ ń wò ó sìn gan tó bá pé bóyá orílẹ̀-èdè Nàìjíríà máa ní káyọ̀ máa gba ìwé láti kó wọ ọ̀dọ̀ àwọn ni, Wípé èyí tí a fi ránṣẹ́ láti bí tí wọ́n ń ṣe fún wa bí tá à ń lò, tó bá kó dọ̀, ó máa ń lálòpẹ́ ju ìtàwọn rà lọ́hùn lọ.
wúlò A fẹ́ dárúkọ. bẹ́ẹ̀ ni.
Ló fi di pé wọ́n máa ní kí n bá wọn rà láti bí nígbà tí kì í ṣe pé a fẹ́ tà ní, ó lè pé kí n bá rún tó fi kàn tán ti ṣe búrẹ́dì tó kí ni gbogbo ẹ̀ la máa rà ránṣẹ́.
ṣe sílẹ̀.
Èyí tán rà lọ́hùn, ìkíní ó wọ́n, ìkejì ó máa tètè ń bàjẹ́ tó ń ṣe fún wọn lọ́hùn.
Ó máa tètè bàjẹ́, kò tọ́jọ́.
So wọ́n á wò pé ah, bẹ́ẹ̀ làwọn tó sì wà ń bí tó bá mú wá fún wọn látọ̀hún, ó máa ṣakọlọ́, máa ju ọrùn báyìí. Ó dàgbà tó kọjá pé wálé yẹn kan tó yẹ pé bóyá ìyàwó ẹ̀ ló wà lọ́hùn, àbí mọ́mí àbí dádì ẹ̀ ló wà lọ́hùn, àbọ́kọ ẹ̀ ló wà lọ́hùn. Àgàgà nígbà kan kẹrin lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbé àlejò kan wá sórí ètò Ìṣó Ẹ̀tàn, wọ́n jẹ́ àwọn tó yẹ pé ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, Chief Ṣó Ẹ̀tàn, wọ́n sórí ètò ńgbà kan. Ó ní China n tá à ń pè ní onígbà kan a kì í ra China product ní Nàìjíríà. A ní kí náà pé Samsung, wọn náà kì í rà, gbogbo àwọn iléeṣẹ́ wọn náà kì í rà. Wọ́n á ní kí ìṣojú lówó. Ọ̀nà táwọn gbà láti débi tán dé ń sìn, gẹ́gẹ́ bí àlàyé táwọn akọ́ṣẹ́mọṣẹ́ yìí ṣe, wọ́n ní wọ́n padà sí lo nǹkan títí wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà bẹ̀rẹ̀ sí lò. Tá bá wà àlàkalẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Èdó tó sọ, ó ní pé a ná 2 billion lórí owó ìwé lókè òkun. Gbogbo náà Ṣáwọn gan ọ̀ràn mọ́ wọn lókè òkun lọ kàwé.
Láti lọ kẹ́kọ̀ọ́. Lọ sókè òkun.
Ó dáa náà, wọ́n ní $3 million fún ètò ìlera, health care treatment.
Healthcare.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà wa kan ní ara tó ṣèjọba lọ́wọ́ yìí, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ ní wuyewuye wọn. Gómìnà ìpínlẹ̀ Ondo àmọ́ tí ààrẹ wa tàná, tí ààrẹ àná àmọye ọdún tó oṣù tó ń lọ tó ń bọ̀, kì í ṣòun nìkan, gbogbo arẹ́gbìmọ̀ aṣòfin gan bóyá Nígbà tán ní kí wọ́n máa lo nǹkan tiwa, bóyá kí wọ́n gbé òfin dìde wípé kò sí ẹnikẹ́ni tó ní àǹfààní láti lo òkè òkun lọ gba
Títí dé ìpínlẹ̀ Ondo kò sí ṣèjọba ààrẹ ti dá sí nísìn pé amòye ọdún tí bàbá lò lókè òkun. Gbogbo àwọn adarí orílẹ̀-èdè wa ni. Ṣé ẹ mọ nǹkan? Òfin ò sí fáwọn kò wà fáwọn aṣòfin.
Ṣé àwọn tó bá dìde, tó bá gbófin yẹn dìde fúnra wọn, wọ́n wá dúró ti òfin yẹn fúnra wọn.
Wọ́n á tún mọ̀nà tán máa fi
Ẹ náà là ń sọ ẹ ṣèbó níbọ̀ yẹn lè ṣe tó fi dípọ́n náà wá dúró tì kọ́ náà dúró tì.
tán fìdí ẹ̀ múlẹ̀, bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe, ó ṣeé ṣe kí ilé ìwòsàn wa kó dára.
Kó ṣojúlówó.
Wọ́n tún ní pé 5 billion 500 kìíní kan, kí náà fìyẹn ṣe ná? 500 million la fi ra milk àti àwọn ètò gbogbo nǹkan bẹ́ẹ̀ lóṣù.
Milk beverages, àwọn nǹkan ẹlẹ́rìndòdò.
Wọ́n ní $10 billion la fi ń kó oúnjẹ wọ orílẹ̀-èdè Nàìjíríà.
Orílẹ̀-èdè wa.
Wọ́n ní pé we no longer earn dollars as we used to. Báwo lè ṣe fẹ́ rí owó bóyá pé owó tẹ̀ rí náà ìbẹ̀lẹ̀ kó sí.
A ti gbé dọ́là ga ju náírà tí
Táwọn ìjọba gan bá fẹ́ ṣe ìṣirò nǹkan tí wọ́n fẹ́ ṣe, wàá gbọ́ àmọ̀ pé tán bá délé ìgbìmọ̀ aṣòfin o, náírà náà máa fi kọ́.
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ ṣe budget àbí anything, dọ́là ni.
Ṣùgbọ́n gbà tán mínísítà bá máa sọ̀rọ̀ pẹ̀lú náà máa ní a nílò kinní kan dollars.
Kinní kan dollars.
Ẹ̀dọ̀ ṣé dọ́là lànà Nàìjíríà ni? Ṣe rí orientation tó tán gbìyànjú láti ṣe, kán bẹ̀rẹ̀ láti àárín wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kán bẹ̀rẹ̀ láti àárín wọn, kán yẹn máa sọ pé ẹ mo ní dọ́là ló wà lọ́wọ́ mi, mi ní náírà.
Ní náírà.
Ah, ẹ wò, kọ́lọ́n ṣàánú wọn ni o. Àwọn ni mo ní kọ́lọ́n ṣàánú, kì í ṣàwa o. Ẹ jáde ilé agbára, tá a bá padà dé, ká ṣàlàyé tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ìmọ̀ ẹ̀kọ́ tó yè kooro pẹ̀lú okun àti agbára jẹ́ ohun àmúyangàn láàrin àwọn ọ̀dọ́ Nàìjíríà. Ta ló sọ? Tinubu ni o, ààrẹ wa Tinubu. Eléyìí yàtọ̀ sí pé our youth are lazy, ìlú ìtura ò lazy mọ́. Ààrẹ wa ní pé ohun àmúyangàn wa lórílẹ̀‐èdè Nàìjíríà
Ní kíni?
Ní okun, ohun àmúṣagbára wa ní àwọn ọ̀dọ́ wa tó ní okun tí wọ́n sì kọ́ ẹ̀kọ́ tó yè kooro tó yanjú.
Ṣe rí, ká má parọ́ tanra, kò sí orílẹ̀-èdè àgbáyé, kò sí orílẹ̀-èdè tá máa dé ní gbogbo àgbáyé tá à ní bá ọmọ orílẹ̀-èdè wa níbẹ̀. Kí dẹ̀ ni ìyàtọ̀ tó wà láàrin ọ̀dọ́ orílẹ̀-èdè, ọmọ orílẹ̀-èdè wa àti àwọn mìíràn? Ọpọlọ pípé àti okun, charisma àti enthusiasm tá a máa ń fi sí nǹkan, ó máa ń yàtọ̀ sí ti àwọn a máa ń
A máa ń jágra mọ́ nǹkan, a máa fi ọkàn ṣe, a máa ń fa akitan ẹ bóyá torí òwe tán ni pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
fi akitiyan, gbogbo agbára kẹ́ṣọ̀ọ́ ròde. tí wọ́n ń So eléyìí ni ó fi ni mo la fi ń gbóríyìn fún ọ̀rọ̀ tí ààrẹ sọ, kó má dàbí ọ̀rọ̀ ààrẹ wa àná tó sọ pé àwọn àfẹ́ mẹ́nu bà mọ́.
Wọ́n fẹ́ Bàbá àtẹ̀fẹ́ bẹ́ẹ̀ nù bá mọ́.
Ṣùgbọ́n nísìnyí wọ́n ti fún eléyìí tí bàbá Tinubu sọ yìí tó ń sọ pé okun àwọn ọmọ orí ọ̀dọ́ ni ó jẹ́ nǹkan ìwúrí fún àwọn àti fún orílẹ̀-èdè wa ní orílẹ̀-èdè àgbáyé, àti ọpọlọ pípé. A rí pé nǹkan dáadáa, nígbà tí ọ̀dọ́ bá gbọ́rọ̀ nǹkan báyìí, inú ẹ̀ máa dùn pé jẹ́ kémi náà kí n tiraka, jẹ́ n ṣe ju bí mo ti
Kí wọ́n yẹ̀yẹ́ àwọn tó ń fọ̀rọ̀ tó pọ́n mi léyìí o.
tán pọ́n mi léyìí. So ó máa wúyàn lórí láti ṣe ju bí ó ṣe yẹ kó ṣe lọ gan. So inú ẹ̀ máa máa dùn pé lóòrèkóòrè, jẹ́ kí n túbọ̀ máa tiraka pé kí n tún lè ṣe ju eléyìí tí mo ti ṣe.
Ibi tọ́rọ̀ ti wáyé òun náà níbi ìpàdé pàtàkì tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́ pẹ̀lú àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan developed countries and Àwọn orílẹ̀-èdè Áfíríkà adúláwọ̀ míì ní tó pè ní G20 Compact with Africa Economic Conference, èyí tí adarí orílẹ̀-èdè Germany, ìyẹn Olaf Scholz, tí ó ṣe agbátẹrù tó já agbátẹrù níbẹ̀.
Ní orílẹ̀-èdè Germany,
Ó dà ìpàdé òun ní ìtẹ̀síwájú pẹ̀lú ìbẹ̀wò tí ààrẹ tó ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà.
Eléyìí tó ń ṣe ní
Lára ọ̀rọ̀ tí wọ́n sọ ńbẹ̀ náà ni pé ọkọ̀ tẹ́ ń ṣe nílùú yín lọ́hùn, ẹ mọ́ kó wọlé mọ́, ẹ kó wá sórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ wá máa ṣe
Ṣe ní bí àwọn ọ̀dọ́ wa wọ́n kàwé, wọ́n ní okun, wọ́n lé Lákìtì, wọ́n máa ṣiṣẹ́ tó yẹ jẹ́ pé ọ̀nà láti jẹ́ kí iṣẹ́ yìí kó rọrùn, ìjọba ti gbé ìgbésẹ̀ náà.
wọ́n ní akitiyan.
Gbogbo kùdìẹ̀kudiẹ tó ń pè ní bottleneck tó fún àwọn tó fẹ́ dáṣẹ́ sílẹ̀ ń bí lọ́rùn gbà kan, wọ́n ní wọ́n ti ń gbìyànjú láti ṣiṣẹ́ lé lórí kan sì mú kúrò.
Wọ́n láwọn máa mú kúrò.
Bàbá yìí náà sì wá sọ kinní kan, ó ń ṣe àtìlẹ́yìn, ó ń kín ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed tó sọ òkè lẹ́yìn níbi tó ti ń gba àwọn akẹgbẹ́ yòókù náà ní ìyànjú pé tẹ́ ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè Germany pẹ̀lú báwọn ṣe ń lọ yìí, gbèdéke ọdún táwọn fún nǹkan tí àwọn lò, àwọn fẹ́ padà sí green kílẹ̀ pé náà, green vegetation àbí green life, tó yẹ pé gáàsì, afẹ́fẹ́ ìdáná, afẹ́fẹ́ lílo, ẹ̀kọ́ sì ń lo gáàsì lọ́n ju wà ń bí lọ. Gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ máa bá wa ṣe ìdókòwò pẹ̀lú. Wọ́n ní gbogbo eléyìí náà máa gbé gbèsè. Ó ń gbìyànjú láti mú kí àwọn akin yòókù tó wà níbẹ̀ náà kó mú wọn lọ́kàn le níbi ìpàdé náà ni pé kọ́ pàtàkì ní tí wọ́n bá dókòwò pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ tẹ̀síwájú náà rẹ̀ pé yàtọ̀ sí pé a ní ohun àmúyangàn, Ọlọ́run fi nǹkan àlùmọ́nì lọ́pọ̀lọpọ̀ kẹwàá lórílẹ̀-èdè Nàìjíríà. Òní tó fi jẹ́ wá, tó fi kẹwàá, ó ní okun àti agbára, ìwà ọmọlúàbí ètò wà ní àárín wa tó sòdò sí àárín wa. À ń gbàládùra wípé gbogbo gbìyànjú tí ààrẹ ń ṣe yìí kí kó so èso rere, torí tá a bá wò ó náà, kódà kódà ọmọ ní ọmọ ẹni kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Pẹ̀lú nǹkan tí bàbá ń sọ yìí, kì í ṣe pọ́n náà rí pé àwọn ọmọ wa ó dà pé kò díẹ̀ káàtó àwọn wà míì tí wọ́n ń wò, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn èèyàn ń pè fún kíni ìpè ààbò àti àlàáfíà ètò péye. Bọ́n bá tẹ̀lé sọ pé wọ́n fẹ́ wá dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn abala tí àlàáfíà jọba tó bá ti pọ̀, tí èrò bá ti pọ̀ jù ń bẹ̀, wàhálà náà ló máa fẹ́ jẹ́. Ó yẹ ká àlàáfíà wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá ti wà bẹ́ẹ̀, kí ló fà á, kí ló dé tí ààfin ní iléeṣẹ́ káàkiri ní ẹkùn jẹkùn orílẹ̀-èdè Nàìjíríà? À ń retí gbogbo wọn kọ́ wọn kó iléeṣẹ́ wọn bọ̀ ní Nàìjíríà, kí dọ́là wa àmì náírà wa kó lè gbanu sókè, kó lè kọ́ yẹ́yẹ́yẹ́ ní gbòòrò mọ́. Tó tún tẹ̀lé tá a fẹ́ mẹ́nubà, òun náà ni àwọn ọ̀daràn pọ́nbélé kan, mọ̀jẹ̀ pé wọ́n lọ́daràn, ṣùgbọ́n tá a bá fẹ́ wo pẹ̀lú ìkìlọ̀ tó ti ń lọ lọ́lọ́kùn òjọ̀kan, yẹ kí wọ́n ti gbìyànjú láti ronú pìwàdà. Ìyẹn ni pé ilé ẹjọ́ dá 40, ó pa 40 láṣẹ pé kí wọ́n lọ san owó ìtanràn. Ilé ẹjọ́ kan nípínlẹ̀ Èkó òun ló pa láṣẹ fún àwọn 40 èèyàn kí wọ́n lọ san owó ìtanràn. Nítorí kí wọ́n san owó ìtanràn fún ẹ mọ̀ gbọ́.
Tí a ò bá ní tanra wa jẹ, àwa náà mọ ewu tó wà nínú ká da ìdọ̀tí sójú pópó àbí ká má dà síbi tó yẹ ká dà sí. Lọ́pọ̀ ìgbà, ẹlòmíràn tó bá ti gbálé gbáta, kò síbi mìíràn tó tún lè da ìdọ̀tí sí.
Ojú àgbàrá ni.
Ojú àgbàrá. Tí ò bá ti dà sójú àgbàrá, ok, lọ́pọ̀ ìgbà náà tí àgbàrá yìí bá ti tún gbé, ó máa tún gbé lọ sí ojú pópó àbí àwọn ibi tí ò yẹ kí a ti máa rí dọ̀tí. Ìjọba dẹ̀ ti ń fọn rere láti ọjọ́ pípẹ́, ẹ má dàdọ̀tí síbí, ẹ má ṣe gbá, ẹ máa kó àwọn tó ń ṣe kólẹ̀kódọ̀tí, wọ́n máa kó níbẹ̀, àbí ẹ máa sanwó fún wọn láti lè wá máa kó ìdọ̀tí. And ní ó dà pé ní ìpínlẹ̀ Èkó, ètò wà láti tún àwọn ìdọ̀tí yìí ṣe, láti sọdá
káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni ara sustainable goal ni.
So
sustainable goal ni.
Àwọn iléeṣẹ́ wà tó yẹ pé ìdọ̀tí yìí wọ́n máa tún lè yí pa, wọ́n máa tún ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé a ṣe rí àwọn tó ń kọ tí
Owó ni a ti sọ ọ́ náà pé ọgbọ́n yín sí gbogbo yìí.
Sí pé yìí pé so nísìnyí wọ́n dẹ̀ ti wá rí ìdà òfin, ilé ẹjọ́ ti fi tó wọn létí pé ẹ lọ san fine ní bóyá ₦30,000. Mo wá wò pé ₦30,000 náà ṣe Kí ló fẹ́ dà?
30,000. Méjì náà fún ọ, option méjì náà fún ọ.
Àbí kàn ṣe iṣẹ́ ìlú fún six hours.
Kán ṣiṣẹ́ ìlú 6 hours.
Mo ń wo ìgbà tí mo ń wo options méjèèjì náà, mo rí pé ó kéré.
Ó kéré jù. Ẹ ṣe pé bóyá fún ẹni tó kọ́kọ́ ṣẹ̀ sófin lákọ̀ọ́kọ́, first offender.
fún first Offenders. So wọ́n ti sọ fún wọn pé àwọn tó ń da ìdọ̀tí síbi tó yẹ kán dà sí, yálà individual ni o àbí ẹlẹgbẹ́ Ilé iṣẹ́.
Bóyá yẹn Ilé iṣẹ́ ni o.
So wọ́n ti fún wọn wọ́n wọn nísìnyí, àti wọ́n dẹ̀ ti fi àwọn kan, wọ́n ti fi jófin pé dídà dọ̀tí tẹ́ ń dà dọ̀tí sí kò tẹ́ wa lọ́rùn, ẹ lọ sanwó ìtanràn àbí kẹ́ ẹ ṣiṣẹ́ fún kẹ́ ẹ sìn ìlú fún 6 hours. So gẹ́gẹ́ bá a ṣe sọ, either ₦30,000 àbí kẹ́ ẹ sìnrú ìlú fún 6 hours. So
Chief Executive Officer, Managing Director yẹn, adarí ẹ̀ka iléeṣẹ́ LAWMA, Dr. Muyiwa Gbadegẹṣin, ó ní pé àwọn ò ní fara mọ́ ìwà ìdọ̀tí nípínlẹ̀ Èkó. Látòrí ètò Ká Ṣàlàyé, àfẹwà bá yín lálejò torí àmọ́ bọ́rọ̀ ìdọ̀tí ṣe wá gun. Tẹ́ bá ní ká wò ó, jẹ́ kí n wò ó ná, láti tẹ́ bá pẹ́ lọ láti Bágà lọ sí bóyá Agége, lọ sí bóyá Agége, tẹ́ bá dé àwọn agbègbè kan, ẹ rí i pé wọ́n ti di ilẹ̀ yẹn ní láìlọ́nù láìlọ́nù báyìí.
Kéréje kéréje.
Mo kàn mo nà sọ̀rọ̀ ni, mi fẹ́ dárúkọ ibi agbègbè náà gangan. Yàtọ̀ sí yẹn, àwọn tí mo pé mo tún àwọn tó agbègbè náà mo tún fi ṣàpèjúwe àwọn tó ń gbálẹ̀ tẹ́ fi sójú títì, tí wọ́n ń gbálẹ̀ láàárọ̀ ní gbogbo ìgbà yìí. Ṣé ẹ̀kọ́ tí ẹ kọ́ wọn, mi ì fẹ́ máa record ẹ̀ kí n máa fi ṣọwọ́ ni, mi bá ti máa ṣe, ṣùgbọ́n torí àti láǹfààní láti fojú rinjú pẹ̀lú yín ni tán bá gbálẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà, mo máa rí pé ilẹ̀ tán gbá ẹnu gọ́tà náà ń gbà sí, àfi tó bá jẹ́ bóyá yẹ̀pẹ̀ tán máa sọ dowó, wọ́n lè sọ yẹ̀pẹ̀ dowó, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa gbà. Ìgbà mi tara bá ta mi, tó bá pé mò ń fẹsẹ̀ rìn ni, tó bá pé mò ń rìn lọ sí, tó bá rí tó ń ṣe, tara bá ta mi, máa dúró, máa ṣe fún wọn. Ṣùgbọ́n ìkan tó bá pa aláǹfààní àti sọ̀fojúrinjú, màmá yìí, ó gbà tí mo bá sọ, ó dúpẹ́ gidigidi lọ́wọ́ mi. Látìgbà yẹn, kó ó lè má dá mi mọ̀, ṣùgbọ́n mo pé màmá yẹn ṣe wà lágbègbè yẹn fúngbà kan. Tí bá ń kọjá, mo rí i pé ìyá yẹn ti ní ó máa ń kó ilẹ̀ kò ń gbàdà sí bó ṣe ṣe kó jẹ́ pé ẹni tó ń gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ ló sọ pé má yọrọ ẹ lẹ́nu, má dà sí, má gbàdà sí. Wọn gbà kó wọn gbà, àwọn ò gbà kó ń gbàdà sí gọ́tà ni. Mo ti ṣàkíyèsí ẹ̀, mi ì fi bẹ́ẹ̀ rí màmá yẹn lágbègbè tí mò ń lọ ìwé àwọn tó ti gbé wọn lọ sí ibòmíì ni a lè sọ. Wọ́n tẹ́ bá ní pé ẹ̀ ń mú aráàlú tó dalẹ̀ sí ibi tí ò tọ́, àwọn iṣẹ́ yín náà tó ń gbálẹ̀ síbi tí ò tọ́, àtàwọn tó yẹ kó kólẹ̀, tó yẹ pé àpò tó yẹ kó kólẹ̀ wọn kó, àti pàápàá ṣé òfin kò de ká máa gbé ilẹ̀ sí orí mídíà mọ́ ni? Torí lómi tó bá lọ bí iṣẹ́ ibẹ̀ ló máa tó ilẹ̀ ti wá ní ibo mo tún lọ láìpẹ́, títì tó lọ sí ọjà Agége, tó lọ sí Abúlé Ẹ̀gbá, Abúlé Ẹ̀gbá náà ni, láti bíríìjì Agége Pen Cinema lọ sọ́nà Abúlé Ẹ̀gbá yẹn, ilẹ̀ báyìí òkìtì ni.
Ṣe rí, yàtọ̀ sí Agége gan, tẹ bá máa fi dé Dọ̀pẹ̀mú, dé àwọn Akówọnjọ, gbogbo bẹ̀ náà lẹ́sìn máa rí.
Bákan náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà náà bóyá àti pàápàá àwọn abọ́ péré tẹ́ ẹ pé ńgbà kan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ń gbé sí bus stop kọ́ máa dà sí abọ́ péré tẹ́ ẹ kó sí, wọn àti ẹ ń kólẹ̀ bẹ̀rẹ̀, wọn àti ẹ lọ gbé ibẹ̀ ló wà, ó wà lágídí ròdù. Ẹ̀mí ìfẹ́ máa darúkọ ẹ má tẹ́ bá ń wò wá, ẹ lọ ṣe àbẹ̀wò sáwọn ibi tá à ń sọ yìí. Ilẹ̀ yẹn wà, àwọn ìwà jù síbẹ̀, awọ akún akún wọlé.
Ó máa máa rùn.
Ó tún máa rùn.
Ó ń dá wàhálà fún
ìlera ara wa. Ẹ á sọ pé ẹni tó bá ṣe ara àwọn nǹkan tí à ń sọnù ìgbà àwọn aráàlú gan nǹkan míì tá à ń sọnù, owó ni o.
Owó dẹ̀ ni.
Tẹ́ bá fẹ́ mọ̀, mo sọ, mo ní mo ṣe nínú ilé wa, a ní láìlọ́ọ̀nù ìdérí omi àti ẹlẹ́rìndòdò, láìlọ́ọ̀nù ìdérí ẹ̀ nìkan, ike gangan ọ̀tọ̀ ni kìíní ẹ̀. Ṣé wàá rà àwọn láìlọ́ọ̀nù tá a fi ń dìwá gan, ọ̀tọ̀ ni ìyẹn. Àwọn kan rà á, Èmi ò kàn lè kó fún yàn lọ́fẹ̀ẹ́ mọ́ ni mo kó fún wọn lọ́fẹ̀ẹ́ ńgbà kan. Nígbà tí mo sọ wọn pé owó ni kínní, èmi náà ní ìdòwò, èmi náà wọ̀n ta ni. Tó yẹn la ní ká fi tó yín létí, ẹ̀yin ará lé. Tẹ́ bá fẹ́ mọ̀ díẹ̀ sí, tẹ́ bá tún fẹ́ mọ̀ sí nǹkan tá a sọ yìí, ẹ kàn sí wa lórí 09057012081. Ẹ jẹ́ ká lọ sórí ti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin náà látún padà sí o. Kí nìkan tí ó ń ṣe wọ́n múṣẹ́ wọn lọ́kùnkúndùn, a lè bá wọn wí. Wọn náà fẹ́ sọ ní pé ilé-ìgbìmọ̀ aṣòfin ṣèlérí dá láti dá Mele Kyari dúró lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ NNPCL. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀.
Well, Mele Kyari ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń pọn epo ní orílẹ̀-èdè wa, ìyẹn NNPC. So wọ́n dẹ̀ ti wo bí iṣẹ́ ẹ̀ ṣe rí, wọ́n ti rí i pé kò tẹ́ àwọn lọ́rùn, pàápàá ṣé transformation
Kí ni turnaround
maintenance. Maintenance. So wọ́n rí i pé iṣẹ́ yìí ó kò lọ bí ó ṣe yẹ kó.
Owó rọ̀bùrọ̀bù ti kó, ó ti gbàbẹ̀ lọ.
Lọ́dẹ̀ ti ná síbẹ̀. So kò sí nǹkan tó lè fi hàn fún àwọn aráàlú pé ok o, a kàn ń náwó sórí kinní yìí, kò sí nǹkan tá a lè fi hàn. So ìpalára dẹ̀ ni kinní yìí ń jẹ́ fún àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A máa sọ pé a nídìí refinery, à ń kó crude lọ sókè òkun, gbogbo ẹ̀ wọ́n ilé iṣẹ́ ìyẹn. Wọ́n lọ́pọ̀ ìgbà náà dẹ̀ ti ń pe arákùnrin yìí wá ṣàlàyé ibi ẹ bá ṣe dé.
bó ṣe ń lọ, Ó dàbò lálátìlẹ́yìn kan tó ní má dá wọn lóhùn.
Kò fẹ́ yé wa.
Àpò ara wọn ni wọ́n sọ sí.
Wọ́n kàn bí ẹni pé wọ́n kàn ẹ̀yìn etí ẹ̀ náà kàn sọ sí pé kò sí nǹkan tó kàn mí, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà náà ló dẹ̀ máa ń sọ ẹ adẹ̀ ń ṣe iṣẹ́ o, adẹ̀ ń gbìyànjú tiwa náà, ṣùgbọ́n ìgbìyànjú yìí àárí Àárí kókó ẹ̀.
Àárí kókó.
Ogunlọ́gọ̀ náírà, bílíọ̀nù, tírílíọ̀nù náà ti ná sórí project yìí, ṣùgbọ́n a lè sọ pé ní pàtó pé ok, ilé ti yan yọ pé òṣùbà ni, pé ibi tẹ bá ṣe dé ní òṣùbà ni fún yín níbẹ̀. Yàtọ̀ sí ṣé nípínlẹ̀ wo nìyẹn láìpẹ́ yìí?
Ẹni tó tiẹ̀ ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ti àwọn fọpofọpo yìí, ó dà pé inú tó bí wọn tán fi náà fẹ́ dá dúró gan ní ìpàdé tí alága yẹn ad hoc committee tó ń ṣe ìwádìí nípa ọ̀rọ̀ turnaround maintenance yìí tí ó ṣe yẹn, Senator Isa Jubril, tí ó pè pé kó gbọ́ ọwọ́ ẹ̀ka wọn pátápátá kó máa bọ̀. Ẹ̀ka náà pọ̀ o, jẹ́ kí n wò ó ná. Wọ́n ní NNPC, Nigeria National Petroleum Company Limited, ìyẹn ní ti Mele Kyari, Nigeria Midstream and Downstream Petroleum Regulatory Authority, NMDPRA, Nigeria Upstream Petroleum Regulatory Commission, ìyẹn NUPRC, àti gbogbo yòókù náà pè ipe ọ̀rọ̀ turnaround maintenance ó ti sú wa. Nígbà tó sì kọ̀ tí ò wá, àwọn yòókù wá, ṣùgbọ́n Mele Kyari ò wá. Bóyá ẹ̀ ló mú ìrònú wá pé ah, kí ló dé?
Kò jọ wọ́n lò.
Ò jà wọ́n, àìfinipé ní àìfèèyàn-pèèyàn tó máa rọ kó sánbà tẹ́wọ̀lú pé láti 2010 ló ti wà ní ẹnu pò ń ṣe turnaround yìí, tó pé 12 trillion ní o, $592 million ní o, 4.8 million pounds lóríṣiríṣi, tó jẹ́ pé àti èrè kókó níbẹ̀. Bóyá máa fèsì lẹ́yìn tí wọ́n náà fẹ́ dá dúró yìí, àbí bóyá máa lọ fara àlàyé ẹ̀, òun là ń retí. Adé ń gba aládùúrà kó jẹ́ pé ńgbà tó wọ́n máa fara hàn náà, kó Ọlọ́run ọba kó jẹ́ kó so èso rere, torí gbogbo àwọn tí wọ́n dìde tako nǹkan tí ó ń ṣe yìí, ó dàbí pé kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, níbi tí pàápàá jẹ́ ńgbà tí Senator Jubril, APC Kogi East, tó ti fi ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀, tó fi jóná wípé ilé ìfọpo wa, ó dàbí pé à ń gbọ́n omi dà sí, à ń gbọ́n omi lámù, à ń dà sínú òkun lọ́nà náà ṣe fẹ́ jẹ́ pé àwọn ò ní faramọ́, a gbọ́dọ̀ wá ojútùú sí bí kinní ṣe ń jò, ibi tá a ti ń jò, tá a ti ń yọ́ jò ní, àbí tá a ti ń jò bùlàbùlà.
Bí àná dànù ni àbí àgbàná.
àdáná Gbogbo náà ṣe àtìlẹ́yìn gbà tí Yàyà Abdullahi náà tó sọ pé ó tó gẹ́, alùbàtà kì í dárin o lórí ọ̀rọ̀ eléyìí, pé kí wọ́n pè kó farahàn. Kì í ṣègbà àkọ́kọ́ tó máa pe ọ̀gbẹ́ni ní ìtọ́ pé ó máa kò ní tàbí kó rányàn lọ.
Nígbà ó tiẹ̀ wọ́pọ̀ nígbà ìṣèjọba tó kọjá, Emefiele gan ò ní dá wọn lóhùn mọ́ pé a ní kí ló kàn mí, èmi àtàrẹ lájọ ń sọ̀rọ̀.
Wọ́n ní bàbá ń gbẹ́jọ́.
Èmi wọ́n mọ̀ ńgbà tó ti ra Emefiele mú tán àti wàá ra Mele Kyari.
Kyari mú.
Èmi ò ní pé kán ra mú akànwó ni akànṣọ́ ni wọ́n jọ́ torí Ọlọ́run kọ́ má nípa gbọ́ lórí ètò Ká Sálàyé pé wọ́n ti mú àná ti mú a sì ní kí wọ́n lọ mú, ṣùgbọ́n ó máa nídìí kan àbí òmíràn.
Ó sì wà ń ṣèjọba, so So ó máa difficult láti lọ mú ẹni tó wà ní ṣèjọba.
Ó sì wà ń ṣèjọba. Irọ́ o, ṣé ó ṣàní bí Emefiele bí Godwin ṣe
Kó tó di pé wọ́n mú Godwin, wọ́n ní kó rọ́kúnlé àbí báwo náà ṣe ń sọ, wọ́n suspend ẹ̀.
Wọ́n lè suspend eléyìí náà ni.
Bí a tán bá lo irú ọgbọ́n
Eléyìí kò sí immunity fún eléyìí o, kì í ṣe gómìnà, kì í ṣààrẹ o.
No, ó lè máa wò pé immunity wà fún un.
Kò sí immunity fún eléyìí, wọ́n lè mú eléyìí, kò sí immunity fún eléyìí, wọ́n lè mú eléyìí o. Tóró jẹ́ sí civil servant kí tẹ́ ṣọ́ nìkan gbọ́n tó ṣe pọ̀ nìkan kó pọ̀, kí ṣọ́ nìkan gbọ́n tó jẹ́ executive ẹ̀ ló yẹ kó kó papọ̀.
Àwọn tó jọ ń bẹ́ẹ̀ ni.
Ayẹ́kẹ́rẹ́ lágbára ká lọ nǹkan tó ní fún wa lọ́njà rẹ̀ tá a bá padà dé tó Ká Sálàyé sì ń tẹ̀síwájú, ẹ̀kọ́ kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní ìtafẹ́fẹ́ kásẹ̀ ńlẹ̀ ní abala ilé òun náà ní ti ìrètí ará ìlú lórí iléeṣẹ́ ìfọpo lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dàbí pé àwọn queue kan ti ń ṣẹlẹ̀ láwọn agbègbè kan.
Láwọn agbègbè kan láti bí oṣù díẹ̀ sẹ́yìn láti ń rí àwọn ìjọba dẹ̀ ń fi tó wọ́n fi wá lọ́kàn balẹ̀, ẹ má fòyà, ẹ má ṣùgbọ́n lọ́pọ̀ tẹ bá dẹ́ ilé púpọ̀ nínú àwọn ilé iṣẹ́ tó ń tepo, ẹ máa rí i pé ìsídà kan tì í láàárọ̀, lọ́sàn-án, kó di alẹ́ kẹ́ má rí wọn mọ́, àbí ẹ ṣáà máa rí wọn tán ṣùrò jọ sí àwọn tán ilé epo tán sì lè rí.
kò ṣí lọ́sàn-án,
Ṣùgbọ́n kí ni nǹkan tá à ń wòye ní àkókò yìí? A máa mẹ́nu bà ọ̀rọ̀ arákùnrin wa Dangote. Láti ọdún tó kọjá lẹ ti ń fi wá lọ́kàn balẹ̀ pé refinery wa ti dé, ó ti dé. Kí ààrẹ àná tó lọ, Wọ́n sáré ṣí.
wọ́n sáré ṣí.
Ọlọ́run wà ṣá. Ẹ dẹ̀ fi dá wa lójú pé ìdánilójú tẹ fún aráàlú ni pé nígbà tẹ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, July Ìgbà kan ẹ sọ da October.
July ìdán ló máa bẹ̀rẹ̀ sí. Oṣù kẹló la wà?
Oṣù àti wà lóṣù kọkànlá nísìn. Ẹ dẹ̀ fi dá wa lójú pé 65 million
65,000 kìíní kan
per barrel ní ojúmọ́ lẹ fẹ́ máa ṣe, pé epo dẹ̀ máa wá sílẹ̀.
ojúmọ́ kan
Títí dé bí a ṣe ń sọ yìí, àárín nǹkan fi.
Ok, láti ọ̀bẹ ọdún tó kọjá làwọn ẹlẹ́kan yẹn ti wà lókè.
Bẹ́ẹ̀ni.
Àwọn amọ̀gbà tètè tí Imo, ètò ìṣẹ̀lẹ̀ nílẹ̀ ìpínlẹ̀ Imo, Watersmith Petroleum Oil Limited Modular Modular Refinery tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti bẹ̀rẹ̀, tó ìjẹ́ pé wọ́n ti lọ ṣàbẹ̀wò síbẹ̀, wọ́n sì rí iṣẹ́ takuntakun tó jáde.
Ìpínlẹ̀ Imo. Modular. Wọ́n dẹ̀ fún akitiyan gidi.
Ohun tó ń ṣe lójúmọ́ yìí, 600 million barrel per day tí gbogbo ẹ̀ka tó ń jáde láti inú crude, kì í ṣe èyí tẹ́ ń fi diesel ẹ̀ fi crude ránṣẹ́ sókè òkun, wọ́n fún ní petrol nìkan.
day. Ìyẹn diesel ni, kerosene, bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe
Gbogbo tó wà nínú crude oil pátápátá tán bá ti kó sínú àgbà wọn yẹn báyìí, tó ti yànnà náà báyìí, ó ti yọ gáàsì, ó ti yọ oil, ó ti yọ gbèsè ọ̀tọ̀ọ̀tọ̀.
Ló ń ṣe, bẹ́ẹ̀ ni. Ó máa extract ẹ̀, ó máa yọ, bẹ́ẹ̀ ni.
600 million litres of various products ni ó ń ṣe ní ojú, wọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́. 600 million yẹn, 20 trucks ló ń jáde láti ibẹ̀.
tó máa jáde lójúmọ́. Àdẹ̀mọ́ awuyewuye tó wà ní ti
Ti Dangote.
Dangote, àṣemọ́ awuyewuye tó wà bí a ṣe ń sọ̀rọ̀ yìí.
Tó wá ń sọ fún wa ní kò pẹ́ kò pẹ́ ni pé ó dàbí pé wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n máa lọ ní díẹ̀ díẹ̀ díẹ̀, pé wọ́n lágbára àti gbọ́n tán sọ fún wa kọ́ yẹn, 65 Million, 65,000 million àbí náà ṣe pé wọ́n ṣàní iye tá a nílò Nàìjíríà ànító àníṣẹ́kù ni wọ́n náà tó máa kó lọ sókè òkun.
Ẹni tí ó dẹ̀ díẹ̀, kò ní jẹ́ sánsan, million. làwọn máa pèsè lọ́ máa tún Export ẹ̀ lọ sí òkè òkun.
Pẹ̀lú iléeṣẹ́ tuntun wa bẹ̀rẹ̀ ní tó wà ní Imo State, wọ́n pè ní Ibikwe in Ohaji Egbema Local Government, ìjọba ìbílẹ̀ òní ó wà náà ti bẹ̀rẹ̀ nígbà tí ẹni tó jẹ́ Minister for State ti petroleum tó lọ ṣe àbẹ̀wò síbẹ̀ pẹ̀lú àwọn tọ́jọ́ kọ́wọ́rìn lọ, Pẹ̀lú nǹkan tí ìròyìn tí bàbá ìfètò wa létí, ó jẹ́ kó nìkan wúrí ni pé ojúṣe òun gẹ́gẹ́ bí ipò tóun wà òun ni pé láti mójútó bí iṣẹ́ ṣe ń lọ, lòun ṣe wá fi ojú ajé kan onísọ̀ lòun rányàn lọ pẹ̀lú gbọ́n tán jọ lọ.
Imo. Ṣàyẹ̀wò síbẹ̀.
Ó wá ní eléyìí ti wà ní ìdánilójú pé gẹ́gẹ́ bí n tó sọ ni o, wípé àwọn máa ṣe àtìlẹ́yìn fún ọ̀pọ̀lọpọ̀ modular refineries láti bẹ̀ dípò tí ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ wọn ní bọ́yẹ sọ ni o, dípò tán fi máa kówó fáwọn kan tán máa gbé darí owó gba bòmíì. Nǹkan tán sọ ni o, èmi ò sọ pọ̀ náà dárúkọ yẹn kankan o. Nǹkan tí wọ́n sọ ni pé àwọn máa ṣe àtìlẹ́yìn láti jẹ́ pé modular refinery ó wà káàkiri. Wọ́n dẹ̀ rí pé ìjọba máa ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Tí gbogbo ẹ̀ bá wáyé bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kí epo jálẹ̀ epo kó di ₦50, Kó di ₦50, kí jálẹ̀ epo di ₦50 padà lórílẹ̀‐èdè Nàìjíríà.
wálẹ̀.
Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ń lọ báyìí, àti ìmọ̀bi tí wọ́n máa fi ẹnu ọ̀rọ̀ ti Dangote tó máa fi ẹnu ẹ̀ jóná sí, torí ó dà pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń fún wọn ní crude ni, wọ́n dà pé wọ́n ṣẹ̀ yọ̀ǹda crude ni. Pẹ̀lú nǹkan tí Dangote sọ, iléeṣẹ́ Dangote sọ, ó ní 2024
làwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní sànsán.
Sànsán kéde.
Like pé díẹ̀
díẹ̀, wọ́n máa yọ fún wa, wọ́n máa fi omi tóró ẹ̀, á sì máa yọ omi tóró ẹ̀ mú díẹ̀ díẹ̀ tó bá láti 2024.
Ogunlọ́gọ̀ tán dẹ̀ ti ná sí.
Tán ti ná síbẹ̀. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ tó ń tẹnu iléeṣẹ́ ìfọpo Dangote jáde àti ti Imo tí wọ́n gbé jáde, tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní títí wọn, ìyẹn Watersmith Petroleum Oil Limited, Petroman Oil Limited, tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba tó ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún modular refinery, gẹ́gẹ́ bí ìpè táwọn èèyàn ń pè fúngbà yẹn náà ni pé dandan kọ́ ni kẹ́ ẹ ṣe rẹpẹtẹ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ modular, ká dẹ̀ ṣe modular kan máa ṣe. Èyí tó yẹ pé iléeṣẹ́ ìjọba ìfọpo ìjọba NNPCL tí wọ́n náà ti ṣe turnaround maintenance láti 2010, pẹ̀lú àwọn ìgbésẹ̀ bóyá owó ìyá parapọ̀ aṣọ turnaround kò ní turnaround mọ́, àbọ̀ sojú iṣẹ́. Eléyìí la ní ká fi jomitoro ọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ fọkàn balẹ̀ o, ìlérí ẹ̀yin aráàlú àmì ìrètí ẹ̀yin aráàlú lórí àwọn iléeṣẹ́ ìfọpo wa ó ti dé ọwọ́ yín báyìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti òdodo inú àwọn ènìyàn tó a máa fi di 2024, ó ṣeé ṣe ká máa ra jálẹ̀ epo ní ₦50. Títí gbà mìíràn tẹ máa bẹ́mi àti Tolú pàdé, àdágbére wọ́n ti ń rokà fún wa nílé agbára náà pé ká mọ́ ọ lọ. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.